Hello, people, my people out there, all over the world, wherever you may have a chance to be listening to my broadcasting. I'm streaming this live all over from Japan. This is afternoon, about 1 o'clock. I said good morning, good afternoon, good evening, and good night for those people who have already sleeping. There's one thing I would like to say about Nigeria issue that is going on about Fulani herdsmen killing, kidnapping, raping people in their farm, disturbing others. I think this thing may be stopped. This thing should be stopped. It should be stopped if we combine ourselves together. Tá bá lè ní ìfọwọ́sowọ́pọ̀ láàárín àwa ọmọ Yorùbá rere, mo nígbàgbọ́ pé kíní yìí á dópin. Ẹ má jẹ́ ká máa búra wa, ẹ má jẹ́ ká máa tahùn síra wa. Ẹ má jẹ́ ká máa búra wa, ká dẹ̀ má máa tahùn síra wa. Ẹ fi gbogbo àwọn tí wọ́n ní ẹ̀mí àìgbàgbọ́, ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀. Ẹ ti mọ̀ pé ẹrú ayé làwọn yẹn, ẹrú náà wá ṣe láyé. Ẹ má jẹ́ kí àwọn yẹn kan distract movement wa. I'm one of Yorùbá rere, ọmọ Yorùbá rere. I'm proud of where the tribe I am from. I'm proud, I'm really proud. Because we are at the top. We are not the middle. We are not the back. We are at the top. So that is the position God placed us to. So we should be acting like a top man. Gbogbo àwọn Fúlàní tó jẹ́ àjòjì sílẹ̀ wa, tó dẹ̀ fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe ìrẹ́pọ̀, ká wà ní ìrẹ́pọ̀ láti lè deal pẹ̀lú wọn, láti lè eradicate wọn lórí ilẹ̀ wa. Torí ohun tó ń wá ni pé wọ́n ń wá ìṣubú wa, wọ́n dẹ̀ ń wá weak point wa. Ohun tó jẹ́ kókó ń bẹ̀ ni pé ẹ má jẹ́ ká fẹ̀dí ara wa sí wọn, kó má rí ìdí wa. Torí àwọn àgbà náà ló bọ̀, wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọ bẹ̀. Tẹ bá ń jà lórí social media, tẹ́ ń bá ara yín jà, tẹ́ ń bá ara yín tahùn, àti gba Oòduà Nation, àti gba Oòduà Nation máa nira díẹ̀ o. Torí ìṣubú wa náà ń wá. Wọ́n ṣe lè penetrate wọ àárín wa, òun náà ń study lára wa. Kẹ́ dẹ̀ má gbàgbé wípé ọmọ Yorùbá rere ni wá, a máa ń jà pẹ̀lú ọgbọ́n ni. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ìlànà Oòduà gẹ́gẹ́ bí àwọn bàbá wa láyé àtijọ́ wọ́n ṣe làálẹ̀ fún wa. Ẹ má jẹ́ kí àṣà wa kó parun. Ẹ má jẹ́ kí ìṣẹ̀ṣe wa kó parun. Gbogbo àwọn olórí wa náà tó dẹ̀ kù díẹ̀ káàtó fún wọn, tó ń ṣe bó ṣe wù wọ́n, ẹ fi wọ́n lẹ̀ sáyé wọn. Ọlọ́run ló ń dájọ́ àfi eyín pẹ̀ràn. Ọlọ́run á ṣe ìdájọ́ wọn. Ọlọ́run á ṣe ìdájọ́ oníkálukú gẹ́gẹ́ bó ṣe wù nílé ayé. Ọlọ́run á béèrè. Ẹ má ṣe pè fún wọn, ẹ má bú wọn, ẹ fà wọ́n lé kòtò Ọlọ́run lọ́wọ́. Gbogbo àwọn jẹgúdújẹrá ni o. Àtàwọn tó dẹ̀ jẹ́ òpònú nínú àwọn ọmọ Yorùbá náà wọ́n wà ní abroad, tó ń ṣe bó ṣe wù wọ́n torí pé wọ́n ń fẹlá nílùú onílùú. Tán dẹ̀, tán sọ ilé wọn nù. Wọn ò mọ̀ pé àpò ìyà náà sọkọ́. Tán ń tàpá sí orílẹ̀-èdè Yorùbá, tó ń sọ̀rọ̀ bí ọmọ àlè. Ẹ fi gbogbo wọn lẹ̀. Ṣèbí èmi náà ní wọn lẹ́gbẹ̀ẹ́ tí mo dẹ̀ ń advice wọn, wọn ò dẹ̀ fẹ́ gbọ́. Wọn ò fẹ́ gbọ́ torí n tó ń jẹ, torí ipò tó ń wà, torí àwọn rí iná, wọ́n rọ́nà lò, wọ́n rómi. Wọ́n ti gbàgbé àwọn tó wà nílùú Nàìjíríà, jẹ́ pé wọn ò ní nǹkan kan, àwọn ẹrú Ọlọ́run. Táwọn Fúlàní dẹ̀ tún mú wọn pa. Olóko ò lè roko, olódò ò lè rodò.
Ah, eléyìí jẹ́ tó bá ní lẹ́nu, tó bá ní lọ́kàn jẹ́ púpọ̀. So ohun tí èmi kàn tún fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí ni pé tá bá lè fi ọwọ́ sowọ́pọ̀, one for all, all for one, one for all, all for one. Tá bá lè sọra di òṣùṣù ọwọ̀, a máa ja ìjà yìí lájàyè, a dẹ̀ máa gbòmìnira pẹ̀lú ẹ̀sọ̀. Ẹ má jẹ́ ká ṣe pé ọmọ ìyá Hausa ni wá. Ẹ jẹ́ ká kóra wa pọ̀, ká sọra wa di òṣùṣù ọwọ̀. Torí òṣùṣù ọwọ̀ òun ló ń pa eṣinṣin. Ẹyọ kan ọwọ̀ kò lè pa eṣinṣin o. So wọ́n dẹ̀ ní ẹni tó bá máa mọ̀bọ, á ṣe bí ọ̀bọ. Ìyẹn fún àwọn tí olóye yé. Àwọn tá ń kojú ìjà sí, àwọn tó jẹ́ bí àjòjì, tó jẹ́ bí Fúlàní. Ẹ jẹ́ ká ṣe bí ọ̀bọ fún wọn. Ká pè wọ́n ní, ká pe wèrè ní bọ̀dà kó lè jẹ́ ká rọ́nà lọ. Torí pé bá ṣe ń gbó mọ́ wọn, táwọn náà ń wò pé àwọn eléyìí kàn ń gbó ni. Ìtorí ẹ̀ náà ṣe ń rí wa jẹ, wọ́n rẹ́ wa jẹ, wọ́n rẹ́ wa dànù, wọ́n rẹ́ wa tà. Wọ́n ti mọ weak point wa ni. Tá bá dẹ̀ fi ra wá lẹ̀ fún wọn, tó jẹ́ pé a ṣe ra ní òṣùṣù ọwọ̀, wọn ò lè rí àárín wa wọ̀ láyéláyé. Wọn ò lè rí àárín wa wọ̀. So mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí wípé mo fi fẹ́ fi dunnú, mo dẹ̀ fi fẹ́ fi ṣe thanksgiving to God wípé àwọn tí wọ́n fún ní òmìnira, àwọn 12 tó ń dà sínú ọgbà ẹ̀wọ̀n nílùú Àbújá. Mo dúpẹ́ gidigidi. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tó ń jàjàgbara ní gbogbo orílẹ̀-èdè ayé yìí tó ń jàjàgbara fún Yorùbá. Kì kúkú ṣe pé ohùn wa kò lọ sókè, kò yẹ pé ohùn wa kò dé ibi tó yẹ kó dé. Torí àwọn jẹgúdújẹrá yìí náà ni. Àwọn tó jẹ́ pé oníbàjẹ́ ni wọ́n láti òde ọ̀run tọ́lọ́run fi sọ̀ wọ́n kalẹ̀, tó ń parapọ̀ mọ́ Sàtánì, tó ń parapọ̀ mọ́ evil people. Àwọn náà pọ̀ lórílẹ̀-èdè ayé yìí nísìnyí. Owó ti ru bò wọ́n lójú. Owó náà ń sìn, ẹrú owó ni wọ́n. Tí wọ́n bá ti rówó báyìí, wọ́n ti gbàgbé ọmọ ìyá wọn nìyẹn. Ẹ má yẹ ká fi tí wọ́n ṣe. Torí tí a bá ní ká máa wò ó, tí a bá wo ti pẹ̀là, ijó ò ní dùn. Tí a bá dẹ̀ tún wo pẹ̀là, ijó á tún bàjẹ́ náà ni. So ẹ má yẹ ká wo ti pẹ̀là mọ́ wọn lára. Ẹ jẹ́ ká ṣá focus. Ohun tí àwa gbé dání, ohun tí táwa ń rò, ẹ má yẹ kí wọ́n fi tí wọn kan fi bàjẹ́. Torí àwa iwájú làwa ń lọ. Bá dẹ̀ ṣe máa ní òmìnira, òun ni à ń jà fún. So Odùduwà á gbè wá o. Á dẹ̀ gbé gbogbo àwọn tó jẹ́ alákíkanjú èèyàn tó jẹ́ ọmọ rere ilẹ̀ Yorùbá. Ọ̀dàlẹ̀ ni ò ní gbé o. Ẹ ṣé púpọ̀. Èyí tó jẹ́ ẹni tí fẹ́ sọ nìyẹn. Mo bá ní kí n continue program yìí, but màá tó wọṣẹ́, then láti sùn díẹ̀. Iṣẹ́ security lèmi ń ṣe. Security officer òun lèmi ń ṣe níbí báyìí nílẹ̀ Japan yìí. So èmi náà dẹ̀ ti wà níbí báyìí, ó ti tọ́jọ́, ó ti ta sí díẹ̀. Kò ṣe à ń ṣe pé àjò ni máa gbé sí. Kò ṣe à ń ṣe pé àjò ni gbogbo wa máa gbé sí àwa tá wà ní diaspora. Ìjọ̀kan ìjọ̀kan, a ṣà kéré oko délé tí a fi hàn àwọn òbí wa pé àwọn táwa náà ṣe ní ìrìnàjò ni. So àwọn tó dẹ̀ ń dí wa lọ́wọ́ tó ń sọ pé Ọlọ́run tó ní ìrìnàjò wa kò ní da, tí wọ́n ní ò ní bọ́ sí o. Èpè náà ń ṣẹ́ fúnra wọn. Torí gbogbo ẹni tó bá ga sí ìdí ìka kan tó ń ga sí, tó ń ṣe ìbàjẹ́ lẹ́yìn, ó dàbí ẹni tó ń wo ìsà èkúté ni. Ọlọ́run wo fùrọ̀ onítọ̀hún náà. So Ọlọ́run ló máa ṣe ìdájọ́ àárín ibẹ̀ yẹn. Èmi ò ní ẹnìkan bú, èmi ò dẹ̀ ní ẹnìkan gbé ṣépè. But mo mọ̀ pé orí yìí kò ṣe é yàn jẹ. Ẹni tó bá yan orí olórí jẹ, títí ẹni kó máa dùn ó, títí ẹni kó máa dùn níwájú. Torí tó bá yan orí kan jẹ, ẹgbẹgbẹ̀rún ló máa fi dípò ìyà tó máa jẹ́. So ìyẹn Fún ìdájọ́ Ọlọ́run. So ẹ̀yin èèyàn tèmi rere, òun ni mo fẹ́ ní ọ̀rọ̀ bá sọ. Ẹ má ṣe jẹ́ kí a máa búra wa. Ẹ má dẹ̀ jẹ́ kí ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun wípé mo jù ẹ́, èmi ni mo fẹ́ bọ́ sípò, èmi ni màá gba eléyìí, báyìí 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 ló ṣe jẹ́. Ẹ má jẹ́ kí ìyẹn kó wà àárín wa. Torí tí ìyẹn tó bá ti ń bọ̀, á jẹ́ pé ó máa ní bá nìyẹn. So ìmọ̀ràn là ń sọ fún ọ̀rọ̀ díẹ̀, òun là ń sọ fún ẹni tó ní ọgbọ́n, òun là ń sọ fún olóye. Ọ̀rọ̀ díẹ̀, wọ́n ní ọ̀rọ̀ púpọ̀, afẹ́fẹ́ ló ń gbé lọ, kò dẹ̀ kágbọ̀n. So nípa ìdí èyí, èyí tó bá tún kù, ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí sọ fún ẹni tó bá súnmọ́ Olóyè Ìgbòho, Olóyè Chief Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ, kó má tí ì wá sí Nàìjíríà lọ́wọ́ yìí o, l'under Buhari regime, l'under Buhari administration yìí, torí páńpẹ́ náà ń dẹ́lẹ̀, a mọ bó ṣe ń lọ o. Tó máa pọ́n fa àwọn kan lẹ̀, kíní kan kan, kó ṣàṣì farapamọ́ ná. Torí mọ̀jàmọ̀sá òun la máa kíkanjú lójú ogun. Bó ṣe ń sá yẹn, èmi mọ̀ pé akíkanjú ni. Èmi ò pè lọ́lẹ̀ o. Mo tí ẹnu mi ò tiẹ̀ gbà pé kí n pè lọ́lẹ̀ torí akíkanjú èèyàn ni. Ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n èèyàn dẹ̀ ni. Leader èèyàn ni. So ẹ kú ọmọ ṣe o. Ẹ jọ̀ọ́, kó má tí ì wá sí Nàìjíríà torí àwọn ìjọba Nàìjíríà yìí, wọ́n ò ṣe é fọkàn tẹ̀. Anything can happen. Ẹ wo bá ṣe gbé Nnamdi Kanu. Kí àwọn èèyàn kan dẹ̀ máa act like say pé they are republic, banana republican island. Wọ́n lọ gbé ẹni ẹlẹ́ni nílùú ìlú bòmíì, nílùú onílùú tí ò tiẹ̀ bójú mu, kò tiẹ̀ sí nínú ìwé constitution anything, torí pé wọ́n bribe àwọn yẹn. Just imagine that. Wípé wọ́n lọ dìídì gbé odidi èèyàn nílùú ìlú bòmíì tí ó ń ṣe pé ìlú territory Nàìjíríà. So à ń bọ̀sibọ́sí Olóyè Ìgbòho pé wọ́n ti fún ní freedom, wọ́n ti ṣe kíní kan, wọ́n ti ẹjọ́ ilé ẹjọ́ kan ti ṣe kíní. Ẹ má kó sí páńpẹ́ wọn o. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀kan tọ́nà fún wa wò. So èyí tèmi tún fẹ́ sọ nìyẹn. So ẹni tó bá súnmọ́ Olóyè Ìgbòho kan sọ fún wípé kò sì máa ṣe mẹ̀dọ̀ ńbẹ̀ yẹn ná. So Ọlọ́run á dẹ̀ máa dáàbò ẹ̀ bo gbogbo wa. So Yorùbá Nation yìí ó ti di gbígbà, no going back, no going back. Yorùbá Nation now. Ẹ ṣé púpọ̀ o.